C'est encore la magie de Baya Demon. Djibode, elle s'est semblé. Le parrain permanent, Monsegela Rock. Assez au papa. Papa Joe Félix. Assez au
Les
femmes dynamiques de Taobli. Yo de Wakliba. Présidente Gay Marie.
Bí ẹ̀mẹ́ yẹ nyùblé, mi à tó wọn bí ọ, tó wọn gbé abíọ, gbèsè bí ọ̀nà ìbí ẹyẹ nù. Bí ọ̀nà náà ẹ bá dẹ, ẹsẹ̀ tè dẹ́ni ẹsẹ̀ sọ̀rọ̀ dẹ́ni, ẹ̀yàn kí ẹsẹ̀ wẹ̀ ẹ̀yàn jí bẹ́. Dẹ́nà ẹ bá tún ọyún ẹ̀mẹ̀yàn pàkúrọ̀ yà o.
Tonte Philippe.
Jẹ́ ọjà yìí o, jẹ́ ọjà yìí, jẹ́ ọjà yìí, jẹ́ ọjà yìí o. Pé manu halo jẹ́ ọjà yìí o. Jìnnà ayé mi mẹ́, jìnnà bó gbé ayé mi mẹ́ o. Mọ̀nì ẹ̀ kì bá irúgbà bó gbé ọ̀wẹ́ ẹ̀ di àníyàká. Yẹ nísà tó jẹ gbé ọ yẹ. Wà ó ní bá wà ẹ̀gbẹ́ ọ̀bla pẹ̀lẹ́ ní yá òjì àyà mi jẹ́. Lọ́sọ̀rọ̀gùn yá òjì yá. Pẹ́ẹ́mẹ́ yá òjì yá. Àjẹ́ mi wé mẹ́. Ìwé àgbọ̀njá wẹ̀ ànádúró di mú bila wẹ̀ yẹ kọ́wé táwọn lé. Yá yẹ mú jẹ yẹ gbọ́ ti yẹn gbọ́. Bí ẹ mẹ́kàn yẹ bí ọ di. Bí ọ máa jẹ́ yẹ, bọ̀ yẹ bí ọ di máa di etí ebla abíọ́lẹ̀. Tí ebla abíọ́, tí ebla abíọ́ yẹ di awọ ẹ̀kọ́ pé anáyá.
Docteur Bayedo.
Bọ̀ yẹ bí ọ di wẹ́, máa di èkó ọbíọ́ de. Kọ́bí ẹ̀jẹ̀ yẹ, kọ́bí ẹ̀wọ̀n yẹ tiwé sí, dọ́bí ẹ̀wọ̀n di sànù bòbélé.
C'est à Marcel.
Bòye bí ọ di re, kúìdè wọ́n yin ọkàn sí, bòye bí ọ di wẹ́. Máa di èké ẹbí ọ de. Bòkè ni mo kura iwẹ́, kéye ju ẹ̀mẹ́ bòkè sọ gbàgbà. Ẹni tó gbẹ yẹyẹ bó kura kó pé ni. Mẹ́ẹ̀ bí ẹtù mẹ́ni má sùn nìyà o.
Keya Chelsea.
Máyé bẹ̀ wọ́n o. Káàbọ̀ yẹ bí ọdí ní gbèbè jí ẹ bí ọ. Gbèbè jí inú ẹ̀ ká wáyé pàwọn sí ẹ wo. Làwọn náà yóò dùn ẹ o mà wọ́n wá wù mẹ́. Ìrìnàjò ọjà yìí o rè jẹ́ ọjà yìí o àná o. Àná ké àyà yẹrẹ.
Mi àwọn ble yan.
Àná o. Má tiẹ̀ má jẹ́ kí àyà. Ọjà yìí o rè. Àná o.
Àwọn ọmọ yìí o.
Ìrìnàjò ọjà yìí àná o. Ọjà yìí o rè. Àná o.
Yeah. Abale ajakuya sɔn. Kanyade kana o. Ɛmɛ na o. Sɔn ɛmɛ na o. Tafla ɛni aku adɛ o. Asakɔ ɛkulu di. Nɔ amu abo tɛ tiɛ. Spi Laurent, Spi Antoine, Keinaru Paul, Paul Wallace, Akpozo Asẹ́yìn o, Gómìnà wẹ̀ bí pa, tiẹ̀.
Ìránṣí o, tànàbọ̀ àdàbàbù àbòsí àwẹ̀ apáyún o. Makọ́bá ẹbí bí oyè tàjọ ẹnu kó sí àgbàgbù. Tí èyí àtún wọn, báyìí dèèyàn, blẹ́tì àtún òkò bí ọmọ bá yà dèmọ̀ kó lọ́wọ́ bó di ẹ̀rú ọ̀gbẹ́rẹ́ wo. Tí a ó máa dà sí ti yàgẹ́rẹ́. Irú ọmọ ẹ̀, onye kpọ̀nà dídá yẹ jẹ́ bla.
Nàmàdù ọmọ ma gbọ́ sí àsán yìí ó bá. Yíyá jáde yá wá yó, jáde yá dàrú yìí, mẹ́yàn ká yà sẹ́. Ikú blu ẹni ayé dàdán yìí ó, àbẹ̀ àbọ̀kan ẹni ayé dà yìí ó. Tẹ̀jẹ̀ yẹ àwọ̀ ẹ̀yẹ́nu ó. Abọ́sùn dàdú ẹ̀dẹ̀ yẹ dẹ̀mú rẹ̀. Tẹ̀jẹ̀ yẹ àwọ̀ ẹ̀yẹ́nu ó yẹnu ó.
Mama Kpɔn Yvonne.
Yọ̀nẹ́ bá yọ̀nẹ́ wọ̀ kún yọ̀ mẹ́ yọ̀ máa. Àwọn kún yó.
Papa Piyokula George.
Àwọn kún yó. Àwọn kún yó. Àwọn kún yó yẹ àwọn kún yó. Àwọn tó yẹ ẹ̀rẹ́ yẹ gbọ̀nà bọ̀nù o. Àwọn tó yẹ ẹ̀rẹ́ yẹ gbọ̀nà bọ̀nù o.
Maman Jiro Eugénie.
Iyo mọ̀mẹ́, yóò bọ̀ iná wọn wá ẹ̀kọ́ àánú dẹ́wà. Mama Veronique, Jẹ́díà ní ẹ̀yà sẹ́ o. Akun akun yo, àwọn bọ̀ ní bú ọ̀rẹ́ bí oyè ikú yẹ o. Bú ọ̀rẹ́ gbàwùdù, ẹ̀bú yẹ dùn mẹ́ka gbàwùdù akun yo mama. Mayu dáadáa, onye dùnmú kéku bá ẹbí kéré. Sayare pangu, yíyá gàwá sẹ́ o. Báyọ̀ kéyì, tòun sì sún ọmọ yìí mẹ́. Ní ẹ̀yà wọn wó, àwọn máa wúlò yá yé. Tíyàwó, gẹ́gẹ́ bá wá sàásùn. Kẹ́yìn kọ́wọ́, ẹni yóò dẹ́wù mọ́ wá sí àgbèrè yá yé. Irú ọmọ wa, mẹ́kùn náà bí lẹ́dùn yóò ká jẹ́nu wa. Báàbò wá dúkọ̀ ń, gbé mọ̀tẹ́ ajẹ́jẹ́. Wíńdè wọ́n yẹn kún sí. Yọ̀gbà kwamú kwangla yọmú díẹ̀ fẹ̀yìn àwọn bá yà yé mu o. Jẹ́ndà yé bọ́ yìí la. Dẹ́wọ́dẹ́ mẹ́wù ṣe wọ́n kò yẹ yí bó. Àwọn ṣe àyìnbá yìí di mẹ́yẹ bá yìí dán la. Parẹ́ bá yẹ tó àná. Táàjà yìí táàgàsà yà mú báyìí. Tí ètò ayé sangu àṣírí. Tèwọ́dẹ́ wù pa o, jẹ́lẹ̀ tí a fa o. Nyún ọ̀mù ọkọ èyí o, ọkọ òdi o. Akoso asẹ́yìn àyè nyamu o. Yà o, àwọn yìí o. Àwọn yìí, àwọn yìí, àwọn yìí o. Àwọn yìí, àwọn yìí, àwọn yìí o. Ayé àdàrú yìí o, ìkún yìí o. Ń gbé mọ́kò ìnà òkun yìí o.